Aláròye máa wí o.
Òṣèré tíátà yìí pariwo, "Ẹ jọ̀wọ́, ẹ ṣàánú mi, ó ti sú mi o." Ọwọ́ tó bá ń dunni ẹnìkan kì í kì í bọṣọ. Èyí ló dífá fún òṣèré tíátà ilé wa tó ṣẹ̀ṣẹ̀ bímọ nni, Debbie Shokoya, tó fi gborí ayélujára lọ báyìí, tó sì ń sọ fún àwọn olólùfẹ́ ẹ̀ pé kí wọ́n ṣàánú òun, kí wọ́n lọ́ọ́ wo fíìmù òun tóun ṣẹ̀ṣẹ̀ gbé jáde nítorí ọmọ òun máa jẹun. Oúnjẹ ọmọ tí wọ́n, dáípàsì tán fi ń dèdí ọmọ náà tí wọ́n, àfi kán wo fíìmù òun yìí kí òun lè rówó ra àwọn nǹkan yìí fún ọmọ òun tuntun, kí òun sì tún lè ráàyè gbé fíìmù míì jáde. Nígbà tó ń sọ̀rọ̀ nípa fíìmù náà tó pe àkọlé rẹ̀ ní My Love Language ló ti ní, ó ti sú mi, ká má parọ́ o, ó ti dé okùn ẹ̀mí mi, mo ti fẹ́ kú, kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ kú lórí ọ̀rọ̀ yín, kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ẹ́ kúnlẹ̀, mo fẹ́ẹ́ bẹ̀bẹ̀ pa. Ọ̀rọ̀ mi ti sú àwọn tó wà lórí WhatsApp, ẹ̀ẹ́dẹ̀ jọ̀ọ́ kẹ́ ẹ wo fíìmù yìí. Gbogbo ẹ̀yin olùfẹ́ mi lẹ̀ ń yọ mí lẹ́nu láti ọjọ́ ìwà tẹ́ ẹ̀ ń bi mí pé kí ló dé tí ẹ ò rí mi nínú eré, ṣé èmi ò ṣeré mọ́ ni? Kí n gbé fíìmù tó dáa jáde, mo wá ṣe fíìmù náà tán, fíìmù tó dáa, àwọn tó ti wò lè jẹ́rìí sí i, kẹ́ ẹ wá ṣàtìlẹ́yìn fún mi ló tún wá dogun báyìí. A máa fàfọ̀ṣẹ́ bára sọ̀rọ̀ báyìí kẹ́ ẹ lè mọ̀ pé kì í ṣe ṣeréṣeré. Bùkátà wà nílẹ̀, fúùdù tí wọ́n o, ọmọ máa jẹun, ẹ̀ẹ́dẹ̀ jọ̀ọ́ ẹ lọ wo fíìmù yìí o. Tẹ́ ẹ bá wò ó la lè rí bí èèyàn mílíọ̀nù 1 láti wò ó, èyí ló sì máa jẹ́ kí n rí owó ya fíìmù míì. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Debbie Shokoya, òṣèré yìí lòun wà lórí ìkúnlẹ̀ báyìí o, ó ní kẹ́ ẹ lọ wo fíìmù òun lórí Debbie Show TV. Bẹ́ẹ̀ ló dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ ẹ̀ tó ti wo fíìmù náà. Akin Akínníyì ló kà á sí etígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ Aláròye Online Television.